Àwọn kan jẹ́ àwọn ọmọ wa tí wọ́n ní iṣẹ́ dáadáa lọ́wọ́, tó jẹ́ pé inú wa sì ń dùn wípé Ọlọ́run bùkún. Ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n ti bá ọkàn wọn dá májẹ̀mú wípé ní agbára Ọlọ́run, by 2000 AD, òmìnira máa dé fúnlẹ̀ káàárọ̀ oòjíire. Èmi sì mọ̀ dájú wípé Ọlọ́run Oòduà, Ọlọ́run Ọ̀rànmíyàn, Ọlọ́run Ọbáfẹ́mi Awólọ́wọ̀, Ọlọ́run Adékúnlé Ajáṣin á mú wa dé ilẹ̀ tuntun náà níbi tí ẹ̀gbin, ìyà àti ìrẹ́jẹ kò ní sí fún ọmọ káàárọ̀ òjíire mọ́. Tá a bá ń sọ̀rọ̀ nípa ilẹ̀ ìlérí tí a fẹ́ lọ yìí, àwọn tí ọ̀rọ̀ òye wọ́n á máa kù bí egbére. Lójú àwọn egbére tí mò ń wí, ó dàbí ẹni pé ohun ẹ̀yẹ ni kí ènìyàn máa wà nú ẹ̀gbin, nú ìyà, nú ìrẹ́jẹ. A bá sì fojú wo, kì í ṣe àwa Yorùbá nìkan nìyà ń jẹ ní Nàìjíríà. Bí Yorùbá ti bọ̀ wọ́n wí, wọ́n ní àrùn tó ń ṣe ogójì náà ló ń ṣọ̀ọ́dúnrún. Ohun tó ń ṣe Abọ́yadé ńkọ́ o? Ìyà tó ń jẹ Ṣógbẹ̀yìn l'Abẹ́òkúta ńkọ́? Òun náà ló ń jẹ Súlè ní Kòǹtàgòrà. Ebi tó bá ń pa bàbá Múwà ní Adó Èkìtì ńkọ́? Ṣé ó yàtọ̀ sí èyí tó ń pa Ìkèchukwu ní Abakaliki? Nígbà tí mo sọ Ìkèchukwu ní ìsìn, mo wá rántí tí wàhálà ẹ̀ ló ń jẹ́ kí n rántí o. Nígbà tí a wà nínú Óbúgà, ẹ̀yin náà àti gbọ́, olóyè Akíntọ́lá ló ń pe ọ́gà ní Óbúgà. Ó wá polongo ẹgbẹ́ NNDP lẹ́sà òkè ló wá níbi ọjà wa, ẹ̀kẹ́ tó bá ti kọjá ẹ̀sà wípé ẹ̀ lọ sókè Mẹ̀sì. Ilé àwọn Ìkèchukwu nù. Ṣé mọ̀, àwa tá ìṣe Action Group àti NCNC, àwa ní ọ̀gá àgbà yẹn ló bá kúkú mú Ìgè àti Chukwu ló bá pa á pọ̀. Lórí ilé àwọn Ìkèchukwu. Mi mọ̀ bóyá Bọ́lájí wà níbí. Tí Bọ́lájí bá wà níbí, kó gbọ́ eléyìí o, torí tó bá di ọ̀rẹ́ mi á sọ fún ẹ. Chief Akíntọ́lá ó lọ sí òde. Ló wá ní wọ́n máa sọ men of integrity, men of integrity, bẹ́ẹ̀ làwọn kan wà níbi tí wọ́n integrity o. Bọ́lájí, ṣé o ti gbọ́? Ṣùgbọ́n yẹn, Àkúrẹ́, ìlú àwọn Olú àti Fáṣọ̀rántì lélẹ́yìí ti ṣẹlẹ̀ o. Chief Akíntọ́lá ló ń ṣe campaign. Gbogbo ẹni ọwọ́ òsì kó nawọ́ sókè o. Gbogbo wọn nawọ́ sókè. Gbogbo ẹni ọwọ́ òsì kó nawọ́ sókè. Gbogbo wọn. Ọ̀wọ̀ ni mo ti ń bọ̀ ní mo rẹ́ni Ajáṣin.